Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́tí ń wò wá. This is crossblogX TV. Don't forget to subscribe, like and share. Eléyìí tó wá ti gbẹnu tán báyìí o. Maureen Badejo gbé bàbá kan wá sí orí ayélujára lórí ọ̀rọ̀ àwọn àṣírí ńlá lákọ̀ọ̀kan tí wọ́n bẹ̀rẹ̀ sí í tú nípa MFM Church, Church Olúkọ̀yà. Nígbà míì àwọn èèyàn ní òótọ́ ni, àwọn èèyàn ní irọ́ ni, bọ̀ nínú irọ́ ni òótọ́ wà, nínú òótọ́ ni irọ́ náà wà. Ẹni tó wà lo odidi 25 years níbì kan, ṣé a tún máa ní eléyìí ń parọ́ ni? Because bàbá yìí ní 25 years lòun ti fi serve ní MFM, but we never can tell. Ẹ ṣáà jẹ́ ká listen sí nǹkan tó fẹ́ sọ. Please don't forget to subscribe, like and share. Let's listen to a zonal pastor tó ti wà ní MFM fún 25 years. Ẹ̀yin èèyàn, ẹ think twice o. Let's hear him now.
And the things he said, I thought to myself, it shouldn't be for me alone. I think it will be very instrumental to rescuing a lot of people. This brother wasn't just a member of the Olukoya's church, known as MFM, Mountain of Fire and Miracle Ministries. This brother served as a minister under Olukoya. And I think he had been a member of the church. He was a member of the church for about 25 years. But by divine providence, one day he came across the teachings of the True Christian Faith Channel, and the Lord graciously saved him and opened his eyes. And then what became, or what looked like an impossibility to people in MFM, they find it hard to work out. This brother did work out. He did not just work out. He has been instrumental to working out much people from that court. Yes, I said court, because that's a religious court. The things they do there defies what the Bible calls a church. Please, let's say this straightforward. Our purpose is not to entertain anyone. Our purpose for featuring this brother today is not to entertain anyone. We are not here for entertainment. We are here for a serious work. That through a session like this, many more people may call upon the Lord. Matthew 7:8 says, For everyone who asks will receive, and anyone who seeks find, and to him who knocks.
Yes, I joined my name is Brother Olatunde. I live in, to be precise, Ikorodu in Lagos, Nigeria. In 2001, April, to be precise, I joined the Mountain of Fire Miracle Ministry at Mushin, a branch there on Palm Avenue Junction, going to Papajao in 2001. And I was there for well over 23 to 24 years. Yes, all together, put together, going to 25. And I started a branch with Mountain of Fire Miracle Ministry up to a region headquarters. Because as at that 2001, when we joined at Mushin, we later left our residence. We relocated to Agbado Ijaye. I joined the region 4 of MFM there at Ijaye bus stop. After some years, we were seconded, myself and some other ministers, to go and establish another Mountain of Fire and Miracle Ministry somewhere around Agbado Crossing. So I was, along with other ministers, seconded to go and say it gets to regional headquarters. So in that school, in MFM, I attended a lot of schools in the Mountain of Fire Miracle Ministries. I attended the biblical studies. I got my certificate. I went forward to do School of Deliverance. From there to House Fellowship, foundational class that will lead to you getting to have your water baptism exercise. I did that, and some other courses I went through. There's one they call School of Wisdom, Holiness, and Brokenness. I attended that also. I am a teacher in Mountain of Fire Miracle Ministry. I teach people up to the level of when they will do their water baptism. And I'm in charge of prayer warrior. I held the position of prayer warrior for Straight 6 years at the regional level, and I have people under me as well. Yes, for now.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +234 70 25 47 54 27. Lẹ́ẹ̀kan sí, +234 70 25 47 54 27. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.